A kú ìrọ́jú àsìkò yìí o, gbogbo ọmọ Nàìjíríà. Nǹkan ń ṣẹlẹ̀ níjù, wọn ò gbọ́ létílé. Aráalé kúkú gbọ́, wọ́n mú un mọ́ra ni. Èyí tó tiẹ̀ wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà yìí lásìkò yìí, tí kò sówó lápò, tí kò sí lọ́wọ́, tí kò tún sí lẹ́nu ẹ̀rọ ATM ní báǹkì, tí ilé ìfowópamọ́ gbogbo kò sì ṣeé kú gìrì wọ̀ kéèyàn gbowó jáde níbẹ̀. Kò sẹ́ni tí kò gbọ́ o, kò sẹ́ni tí ò kàn. Gbogbo wa gba kámú sára bá a ṣe ń ká a sára ni. Kò sẹ́ni tí yóò lóun kò jìyà ẹ̀ nínú mẹ̀kúnnù Nàìjíríà, àfi bí tọ̀hún kò bá gbé nílẹ̀ yìí ló kù, àbí kó jẹ́ nínú àwọn tọ́wọ́ wọn kò mọ́ tí wọ́n ń kówó tó yẹ kó jáde síta fáráàlú, tí wọ́n ń kó fáwọn èèyàn tiwọn tó ń sanwó kọ́bẹ́ fún wọn. Kò sẹ́ni tó wà nílẹ̀ yìí tí kò ti kó sí ìnira òjijì láti ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí. Lọ́jọ́ náà ni ìnira àìrówó ná àti àìrówó gbà bá àwọn ọmọ Nàìjíríà tí kò sì tíì yanjú títí dàsìkò yìí. Ṣebí owó tuntun tí wọ́n pààrọ̀ àwọ̀ ẹ̀ làwọn èèyàn ń kígbe tẹ́lẹ̀ pé kò sí nílùú, àti gbèdéke ẹ̀ tí Emefiele àti Buhari yarí pé àwọn kò ní fọjọ́ kún, kó tóó di pé wọ́n wáá yí èrò wọn padà tí wọ́n fi ọjọ́ 10 kún. Àṣé ẹyẹlé ló ṣì ń bá àwọn ọmọ Nàìjíríà tán nígbà yẹn, nígbà táwọn báǹkì láwọn tún fi Sátidé àti Sannde sílẹ̀ pé káwọn èèyàn máa kówó àlòkù ọwọ́ wọn wá, tí gbogbo èèyàn sì kó o lọ tán, tó wáá di Monde tówó àlòkù ọ̀hún kò tiẹ̀ wá sí mọ́ débi owó tuntun. Nígbà náà ni ìnira ògidì bẹ̀rẹ̀ fáwọn èèyàn, tí ṣiṣẹ́ ṣiṣẹ́ tó lówó ní báǹkì sì wáá dàbí ọ̀lẹ. Kó tóó dọjọ́ Monde náà ni kò ti sí ATM tó pawó mọ́, tó jẹ́ inú báǹkì lèèyàn yóò wọ̀ lọ, bó ti wù kówó tó fẹ́ gbà kéré tó. Àwọn oní POS ló kù tí wọ́n ń gbaráàlú sílẹ̀ nígbà náà. Ṣùgbọ́n láti Monde 30 oṣù kínní ọdún yìí ló ti di pé àwọn oní POS náà ti sọ ara wọn di òòṣà àkúnlẹ̀bọ, tí wọ́n ń gba ₦500 lórí 5,000, táwọn míì tún ń gbà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ owó àlòkù ti tẹ́lẹ̀ náà ni wọ́n ń san fún ni. Ńlá bá ń fowó ra owó o. Ló bá di pé àtẹni tó ní mílíọ̀nù lákàǹtì àtẹni tí kò ní kọ́bọ̀ níbẹ̀ rárá, gbogbo wọn wáá di ẹgbẹ́ nígbà tówó tó wà lákàǹtì kò ṣeé gbà ńkọ́. Àìlówó lọ́wọ́ alágbára kì í jẹ́ ká mọ̀ lẹ́bù. Àìrówó gbà àwọn tó lówó ní báǹkì kò jẹ́ kéèyàn mọ ẹni tí kò ní kọ́bọ̀ níbẹ̀ lásìkò yìí, tó jẹ́ irọ́ ló ń pa póun kò rówó gbà ni. Gbogbo wa la ò rówó gbà, gbogbo wa ni wọ́n kó bá po. Ohun tó le débi pé ẹlòmíín kò rówó wọ mọ́tò lọ síbi iṣẹ́ rẹ̀, ẹlòmíín kò rówó tí yóò fi ra ohun tí yóò jẹ. Ó le tó bẹ́ẹ̀ lọ́jọ́ Wednesday tí í ṣe ọjọ́ kẹta ìnira yìí, ìyẹn ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejì ọdún tuntun yìí. Níṣẹ́ lobìnrin kan sì já ara rẹ̀ síhòòhò láti fẹ̀hónú hàn fáwọn òṣìṣẹ́ báǹkì. Access Bank ní báǹkì ọ̀hún bó ṣe farahàn nínú fídíò tóbìnrin náà ti bọ́ra sílẹ̀, tó ń pariwo pé kí wọ́n kúkú ti àkáǹtì òun pa o, òun kò ṣe mọ́ o, òun ò rówó fáwọn ọmọ òun lọ síléèwé, ọjọ́ 2 ni wọn ò fi lọ, bẹ́ẹ̀ òun lówó lákàǹtì, kí wàá ní kókó, kí wọ́n kówó òun fóun, òun ò fowó pamọ́ mọ́. Ṣòkòtò àwọ̀tẹ́nú tí wọ́n ń pè ní táìtì nìkan ló wà lára obìnrin náà. Kedere lèèyàn ń wo apá òkè ara rẹ̀ níta, kọ́mú nìkan ló ṣẹ́kù lókè. Níbi tó lè dé nìyẹn. Fídíò míì tún wà tí baálé ilé ti bọ́ṣọ sílẹ̀ ní báǹkì, tó gun orí káńtà wọn lọ pẹ̀lú àwọ̀tẹ́lẹ̀ lásán, tó ń sọ pé òun kò ní kúrò níbẹ̀ bí wọn ò bá sanwó fóun. Níbi tó tún lè dé nìyẹn. Bóyá nǹkan kò bá tiẹ̀ tún ṣẹ́pẹ́rẹ́ ká ní transfer ṣeé ṣe. Ṣùgbọ́n látìgbà tí wàhálà àìrówógbà yìí ti bẹ̀rẹ̀ lójú òpó ìfowóránṣẹ́ àti ti kéèyàn fi rajà kò ti ṣiṣẹ́ gidi mọ́, ìnira náà sì wàá légbá kan jọ̀rin lọ. Àwa lè ṣẹ̀ṣẹ̀ máa sọ ìdààmú tí àìrówógbà yìí tún mú bá àwọn nǹkan táwọn èèyàn nílò láti rà, ṣùgbọ́n tí kò sówó tí wọn yóò fi rà á. Epo bẹntiróòlù wulẹ̀ ti di 350 per litre ní tiẹ̀ tẹ́lẹ̀, àwọn míì tún ń tà á jù bẹ́ẹ̀ lọ. Mọ́tò wíwọ̀ tí wọ́n sí i nítorí epo tó wọ́n, owó ohun jíjẹ ga sí i, gbogbo nǹkan ló ti múnira wá ju ti tẹ́lẹ̀ lọ. Kò sówó lápò, kò sí ní báǹkì, kò sómi, kò síná, ìnira tó lágbára ni. Olúwa tó fẹ́ràn wa ni kò jẹ́ kí èémí tá à ń mí sínú síta bá owó náírà yìí dé. Ìbá ṣe pé níṣe là ń fowó ra mímí sókè sódò lásìkò yìí ní Nàìjíríà, òkú ìbá ti sùn lọ jàrá. Emefiele tó ń darí báǹkì àpapọ̀ kò sì yéé sọ pé àwọn báǹkì ni kò kówó tuntun síta o. Ó láwọn ti kó o fún wọn, àwọn òṣìṣẹ́ ibẹ̀ ló kó o pamọ́. Ó ní nítorí ẹ̀ làwọn ṣe fọ̀rọ̀ lọ àwọn EFCC àtàwọn ẹ̀ka agbófinró yòókù. Àwọn sì ti rí mú nínú àwọn òṣìṣẹ́ báǹkì tó ń kówó tuntun náà fáwọn tó wù wọ́n, tí wọn kò sì kó o síta fáráàlú tí wọ́n ń ṣiṣẹ́ wọn. Àìsí owó ọ̀hún ló jẹ́ káwọn oní POS sọ ara wọn dọba. Wọn láwọn náà ń fowó rowó ní báǹkì ni o, àwọn kò déédé gbé àfikún owó burúkú lé e fáwọn èèyàn.
Béyìí bá rí bẹ́ẹ̀ lóòótọ́, á jẹ́ pé ọ̀nà wa ṣì jìn réré bíi ilé àwúrèbe ní Nàìjíríà yìí. Iṣẹ́ gidi sì wà lọ́wọ́ àwọn agbófinró wa láti ṣèwádìí àwọn òṣìṣẹ́ báǹkì yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ wọn kò mọ́ tí wọ́n ń ta owó tuntun náà fáwọn èèyàn tó ń ṣe patí àtàwọn ọ̀táàlú tó ń kó pamọ́. Bí wọ́n ṣe ń fara ní àwọn èèyàn lásìkò yìí táwọn ọmọ Nàìjíríà ń rojú, tébi ń pa wọ́n, tí wọn ò tún rówó ṣe ohun tó wù wọ́n, kò jọ pé yóò kúùlù fáwọn náà o, àfi bí wọ́n bá jáwọ́ nínú rádaràda yìí nìkan. Ṣé ẹ sì rí èyí táwọn olóṣèlú APC bíi Nasiru El-Rufai àti ìyàwó ààrẹ Aisha Buhari tí wọ́n wí pé àwọn kan nínú APC tí nǹkan kò ṣẹnure fún lásìkò ìdìbò pámárì, bí àwọn ni wọn kò fẹ́ káwọn tún wọlé mọ́, pé àwọn ló wà nídìí ìṣòro tó ń ṣẹlẹ̀ yìí, ìyẹn kò kan àwọn ọmọ Nàìjíríà níbì kankan. Ṣebí bí tànàkí kò tiẹ̀ ṣojú wa, tọ̀bọ tá à ń rí yìí ńkọ́? Bóyá àwọn èèyàn kan ló wà nídìí ìnira yìí tí wọ́n jẹ́ ọmọ APC tàbí bẹ́ẹ̀ kọ́, ta nìyẹn kàn? Ṣé àwọn tó ní wá lára yìí, ṣé wọ́n ń kojú ìṣòro táráàlú ń rí ni? Ṣé ara ń ni wọ́n bó ṣe ń ni wá ni? Àwọn kò dààmú kẹ̀, aráàlú ni wọ́n ń fayé ni lára tí wọ́n ń bojú wa jẹ́ kiri. Ibi táyé rí i dé nípa APC yìí náà ní jóun. Ẹni tó na ìyá ìyàwó rẹ̀ ó ṣe díẹ̀ nílé àná lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Báyé bá tún ń fẹ́ yín nípò, wọ́n sì lè dìbò fún yín. Bí wọn ò sì fẹ́ yín mọ́, kò sí lẹ́mùú tí yóò mú wọn sí. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ò ṣe mú ìnira tó ń kojú aráàlú yìí kúrò ní kíákíá. Bẹ́ẹ̀ bá sì kọ̀ tẹ́ ò mú kúrò, bọ́mọ bá gbọ́gbọ́n kíkú lẹ́rùn ni, àwọn òbí rẹ̀ náà yóò gbọ́n ti sísin rẹ̀ sípadò. Tough time don't last, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, only tough people do. Ìyẹn ni pé gbígbà bá le, bẹ́ẹ̀ kọ́ ni yóò máa le lọ títí. Àwọn ẹni tó bá wá lè rọ́jú tí wọ́n kojú ìgbà líle náà ni wọn yóò borí rẹ̀ tí wọn yóò sì di aṣẹ́gun. Èyí tó ń ṣe wá lọ́wọ́ yìí yóò dópin lọ́jọ́ kan, kò ní pẹ́ pàápàá pẹ̀lú àṣẹ Elédùmarè, nítorí lẹ́yìn ìnira, ìdẹ̀ra ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Gbogbo ibi yòówù tí ìnira tó ń kojú ọmọ Nàìjíríà ti ń wá lásìkò yìí yóò kásẹ̀ nílẹ̀, a máa ṣẹ́gun. Ṣùgbọ́n kó tó dìgbà náà, gbogbo ọmọ Nàìjíríà tó a kú ìrọ́jú àsìkò yìí o.